Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Dìbò ní Sátidé 23rd of February, a máa dìbò. Lẹ́bàá dìbò yẹn. Orin kan ní fẹ́ dá, ẹ̀yin lẹ máa bá mi rán mi létí orin yẹn. Ṣé ta là ń bájà gan-an? Ayé àdá Ọlọ́run ní lójú tiẹ̀. Correct answer nìyẹn. PDP là ń bájà. Ẹ tí ààbò INEC, I'm not concerned about INEC. They have the rule and the law on their side. They postpone, anybody can run into crisis. When a plane gets into turbulence, sometimes the passenger shakes, the plane shakes, the pilot shakes. Then they eventually steady the plane. The prayer is that they should land safely and happily. INEC will land safely and happily with this election. And APC will win. APC will win. APC will win. It's our election. Àwọn onígbàdìgbàdì PDP yẹn. Ọgọ́ ọdọ́gbọ́n iná bọlé lábíà, wọ́n palẹ̀ ọkọ̀ mọ́ ọ̀dọ̀gbọ̀ ẹ̀. Orin Sọ̀ní kan ni máa kọ fún ọ. Ọkọ̀ yẹ orin tí fẹ́ kọ, orin àyájọ́ ni, orin àyájọ́ ni. Wọ́n dìde, wọ́n pínlẹ̀ ogun. Ẹ́ oyin tí mo ní ká ẹ bá mi wá yẹn dà, ká ní kó bá mi wá. Ṣé o ṣe apá ni wọ́n pàdé? Ẹ bàyẹ̀ ṣe máa lọ, odò ń fọ́, odò ń fàya, àdó tẹ̀ lódò tẹ. Àìbẹ̀rẹ̀ pọ́njú lọ́mọ ẹ̀. Ní eléyìí tí bá sọ fún yín kò pọ̀, mo wá bá yín yọ̀ ni kí ni tún fún yín ládùúrà. Wọ́n ní ọ̀fẹ́ kan rí yín níbi ìbò, àwọn láàní rí. Wọ́n ọ̀fẹ́ kẹ́ ẹ dìbò, àwọn láàní rí. Wọ́n á rá bí sóni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.